Still on Pastor Tobi Adegboyega, UK-based Nigerian pastor, who is said to be on the Home Office deportation list. In fact, a lot of people have wondered why this pastor. Maybe you don't know him, but if you do, I think you must have seen the flashiness of this pastor. This is a man who is known to dress up and down in designer outfits, and he drives expensive automobiles. He's known to hang with the likes of David Adeleke, that's Davido, and also Obi Cubana, Cubana Chief Priest, and most of the Nigerian music artists. And he's not into the entertainment industry. He is also known to be around E-Money's brother. You know him. In fact, his birthday, he was with majority of these dudes. He celebrated his birthday. He would gift the wife of Davido a bag that is worth 10,000, 20,000 pounds. He will gift the wife of Daddy Freeze a watch, a wristwatch that is worth 15 to 20, 30,000 pounds. He will, like that. Even Oba Elegushi, he will give them expensive perfumes, perfumes that are worth about £500, £1,000. He will tell them, hey, pick it, pick the perfume. It seems his house is now the door step. I mean, his house is now the stop, the bus stop where the likes of Wasiu Ayinde, Yoruba Fuji musician, and even Pastor Eze, what God cannot do does not exist. His home now seems to be the place where they always will go because they know they will come with celebrities, Nigerian celebrities. They must visit Pastor. They must visit Pastor. Pastor will dip his hands into his pocket and give them money. Even Davido, in quotes, as they claim Davido is rich, he gave Davido a wristwatch that is worth £500,000. I'm talking of 500, yes, £500,000. And oftentimes we'll see videos where Davido will take certain items on this guy, like necklaces and wrist watch, wrist that. I'm talking about this guy is always living the life. What does he do? How did he come about all this money? And how come they are deporting him? Does it mean that he does not have citizenship? Well, you get to find out some of these things and more. You'll be getting what I call the latest update on it and reactions here and there. It is a serious matter. It is a serious matter. And if this guy lands in Nigeria, what will become of him? That is the question. What will become of this guy? Will he be fleeced? Will he be sucked dry? Is this guy stupid? No, it does not appear as if he's stupid. But to him, giving is a way of bringing people to himself. Where did he get money from? What does he do? What are his problems? What exactly is it?
Ó ń tẹ̀.
Ó wọ́n tẹ̀ gan.
And àwọn àgbákò tó kó mọ́ra, àgbákò ní Nigerians. Ibi tó bá ti rí pọ́njẹ́ wà lọ́mọ máa tẹ̀lé yín.
Ní ẹ̀rí bóyá máa ń fún wọn lówó ni. I want you see the way the guy give them money. Wọ́n á máa hype ẹ̀. Ó kàn tẹ̀ tó blogger oní ring light. Wọ́n á máa hype.
Kí tiẹ̀ ló mú gbogbo wọn kan tó yẹ pé tó bá ti dé London, ilé ẹ̀ ló ń lọ, ilé ẹ̀ ló ń lọ. Ẹ́ many of them dà lẹ́nu ìsìn. Ọmọ sá lọ ní ìgídá ẹyẹ fò ní, come and ask me.
Gídá o.
Ìgídá ẹyẹ fò ní.
Blog tó kọ́kọ́ gbé síta, ẹ lọ wo blog yẹn. Ṣé ẹ̀mí ló ní blog yẹn ti hype ẹ̀? Tó ti gbé fídíò, ṣé bí blog yẹn gbé fídíò?
Ṣe bọ́n ló gbé fídíò Davido tó fi ná pounds? Ìgbà tó máa gbé sí wọn náà fẹ́ deport ẹ̀, ṣọ́ fẹ́ deport ẹ̀ ni?
No.
That is Nigerians for you.
Wọn ò fẹ́ dì. Ṣé bínú ilé ẹ̀ ló ti ṣe fídíò?
Ẹ̀kọ́ là ń fi gbogbo kinní ìkọ́ra wa o.
Ẹ wọn láwọn fún wọn fẹ́ deport ẹ̀, deportation camp ẹ̀yìn ọmọ ọ̀nà náà máa gbé lọ.
Èmi ṣé gbà tó fẹ́ deport, deportation camp lọ gbé mi lọ́nà o. Àwọn illiterate bíi star blog lọ́mọ máa sọ nonsense. Ṣe pé ló búkú ní gbogbo wọn, wọn ò kọjá Nàìjíríà náà.
Wọ́n gbé lọ́nà láti ibi tribunal yìí náà máa ti gbé sẹ́yìn Black Maria. Wọ́n máa ti gbé sí mọ́tò ọlọ́pàá. Wọ́n á lọ gbé sí ibi immigration camp. From there, àwọn ẹbí ẹ̀ máa kówé wá fún ni. But no, I don't think that the case is
He will go and he will go voluntarily and Ọlọ́run nìkan ló lè ṣàánú ẹ̀ bó ṣe wà yẹn. Ọlọ́run nìkan, because it's a pity, it's a pity.
Mi ní parọ́.
I want to learn. I think you said it. We have to learn as Nigerians, honestly. Our lifestyle, a lot of them, like you said, my 50 people, the lifestyle wọn ló gbé wọn dé Nàìjíríà.
Lifestyle wọn ni náà. Sátìrà man, nǹkan tó gbé dé kò lé ní nìyẹn.
Exactly.
Sátìrà man, ọmọ Sàlàwẹ̀, òun náà níwèé lọ́ṣẹ́ ní kó máa lọlé.
Ìyàwó ẹ̀ is very, ẹ wo ìyàwó ẹ̀ now. Ìyàwó ẹ̀, she has a very good
Monica níṣẹ́ náà. Ṣé Monica British ni Monica náà? But Sátìrà man had to go back home.
Yes. A lot of people, nǹkan tó fi sọ pé kò ṣe Tóbi nìkan ló ti ṣẹlẹ̀ sí. It has happened to
But nǹkan títí Tóbi ṣe wà obvious nígbà yẹn pé is flamboyant life. Then Nigerians, they can hype. Ṣé ní Daddy Freeze? Daddy Freeze pẹ̀lẹ́ tó kó bá Pastor Tóbi. Daddy Freeze yamayama yẹn, oní ring light sọnù.
Sílẹ̀. Ṣé mo that part of it.
Wàá máa pe aago Pastor Tóbi fún ẹ lágbo yìí. Pastor pé kí ló máa ń ṣe ẹ̀yin Nigerians náà? Olórí burúkú elébi dẹ̀ ní gbogbo wọn. Ibi tó ti ń jẹ lọ́mọ̀. Pastor Tóbi sì tó bá gbé délé, àǹtí mi, owó tó bá kó lọ tó bá gbà tán lọ́wọ́ ẹ̀, wọn ò ní dẹ́yìn lẹ́yìn ẹ̀.
Àgbà.
Ẹ lọ bèrè lọ́wọ́ ìyá Àjàyí, ìyá àdúrà.
Ìyá Àjàyí, ìyá oníyà. Ẹ rántí kó.
Ìyá yẹn, gbogbo owó tó kọ́ lọlé, wọ́n fẹ́ gbà tán. Ṣó ń ṣe charity mọ̀ọ́sìn? Ṣó ń gbowó fún ọmọ mi tó ń bá jẹ yírun Nàìjíríà? Àbí àǹtí, ẹ máa lọ torí mo ti fẹ́ change gbogbo ẹ̀ sí. Ẹ thank you, gbogbo ọsọ ọsọ, thank you. Àti ìmọ̀ gbé yín wá o, because as a doctor, I need àwọn kọ̀ọ̀kan tá mo ti fẹ́ gbé yín wá fún. Nísìnyí mo ti ń ṣọmọ dáadáa látàárọ̀. Ṣé ẹ̀ ní dúpẹ́ lọ́wọ́ mi ní gbogbo information tí mo wá fún yín? Gbé mi wá sọ̀rọ̀ ẹ̀ lálẹ́ yìí. Ṣé ń gbọ́ mi? Ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ sí Pásítọ̀ Tóbi? Kò sẹ́ni tí ò tí ì ṣẹlẹ̀ sí. Kò sí nǹkan tó jó òrìrì. Many many àwọn tó wà ní London, tẹ́ bá ń gbọ́ Big Boys of London, gbogbo àwọn tí Wàsíù ti kìkìkìkìkìkì tọ́rí bá ti ṣe, gbogbo wọn ló ti ṣe, ló ti go through nǹkan tí Pastor Tobi go through yìí. Gbogbo wọn ló ti bímọ British, tó ti fẹ́yàwó British. Inú wọn ni Sátírà máa nà ọmọ Sàlàwẹ̀. Alẹ́jì ni o. Mr. Akeem Adétòrò náà bí ṣe gbọ́, alẹ́jì nìyẹn o. Ẹ má mú lẹ́tà wá o. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn ní London, wọ́n padà lọlé ni. Gbogbo wọn ló lọ́mọ British. Now, that is not the bone of contention. The bone of contention gangan wá ni pé, abẹ́ gbọ́ mi, Múyìwá Akíngbadé, bó ṣe wáyé, kò sí continent tí ò tí lọ láti gbàwé. Ó bímọ British, ó fẹ́yàwó British, wọn ò fóun náà ni. So tí Pastor Tobi is not a big deal. Big deal tó wà pẹ̀lú mi fún Pastor Tobi ni pé orin bàbá àkọ́ sọ pé táyé bá ń yẹ ni ká máa ṣọ́ra, tí ìgbà bá ń yẹ ènìyàn ká ṣe pẹ̀lẹ́ o. Ayé ò fẹ́ ká máa níláárí, ènìyàn ò fẹ́ ká máa yọ̀ ayọ̀jú, àmọ́ tọ́lọ́run ò bá padà lẹ́yìn ẹni, àkàṣà máa yọ. Táyé bá ń yẹ wá, ká máa ṣọ́ra. Abẹ́gbọ̀n, problem Pastor Tobi ni pé Pastor Tobi ti ń lọ solo láti joy at all. Sister Bisi, Pastor Tobi ti wà on a solo level. Mo ń sọ fún yín pé èmi as a person, mi mọ̀ Pastor Tobi until 3 years ago. Wọ́n lọ sí club. Ẹ má gbàgbé pé gbogbo kíní ti wà ńlẹ̀. Àwọn tó mọ̀ ọ́ mọ̀ o, but èmi ò mọ̀ wọ́n. Not until gbà tó lọ sí club tó bẹ̀rẹ̀ sí níná bill pounds fún Davido. Àwọn blogs ní Nàìjíríà gbẹ́ngbà yẹn bó ṣe gbé, èmi as a person, ìjọ yẹn ni mo follow ẹ̀. Mo dẹ̀ lè ka many of àwọn yẹ̀yẹ́ British, àwọn olè tọ́wọ́ Nàìjíríà náà tó follow ẹ̀ ìjọ yẹn. Ó wá di pé tí gbogbo wọn bá ń bọ̀, wọ́n ń bọ̀ nílé Tóbi. Mo rẹ tí ó ti wá bàbá òbí gan, wọ́n tì wọ́n lórí wíṣẹ́ délé Tóbi ni. Kí ló lọ ń ṣe lé Tóbi? Ìgbà tá a bá gbọ́ voice note èyí tó lọ bá Tóbi ní Nàìjíríà house, tó sọ pé òun níṣẹ́ tó fẹ́ fóun, tí mo bèrè pé ṣé Tóbi ní job center ni? Abẹ́ gbọ́ mi, wọ́n wá polongo bọ̀bọ́ yìí síta. Daddy Freeze ní number one tó ti Pastor Tóbi débi tó dé yìí. Ọba Elégùṣì, gbogbo wọn ló wá tọrọ perfume lágbọ́nú voice note. Akíṣíkù, gbogbo wọn. Ó ṣe birthday kan ní last year, gbogbo ọba, mo sọ pé Tóbi ló sanwó ticket gbogbo wọn. Gbogbo wọn dà lẹ́nìí. Gbogbo yẹ fi eléyìí kọ́gbọ́n ni. Nàìjíríà máa tì yín débi, wọ́n á tì yín dénú kòtò, wọn ní bá yín wá solution sọ̀rọ̀ ayé yín. Am I communicating? Tó bá yẹ pé Tóbi kò accept gbogbo hey yeah Tó ń gbé yẹn ni, especially Daddy Freeze. Ṣé rí Daddy Freeze yẹn? Anywhere bẹ̀lẹ̀ face ni, ibi tó ti ń jẹ ló mọ̀. Ó pẹ̀lẹ́ tó kó. Ẹ má ṣì mí gbọ́ o, Pastor Tobi lè sí ní problem ẹ̀. Ìlú yìí máa ń wò ṣe fún yàn o. Nǹkan tí Pastor Tobi go through, èmi go through ẹ̀ dáadáa. A dẹ̀ lọ sí tribunal. Mo sọ fún yín pé ní tribunal tá wà, jọ́ọ̀jì ló ń sọ fún Home Office pé ẹ sọ pé ó lòwe oníwèé. Kí ló fẹ́ lò tẹ́lẹ̀? Ṣọ́fì oníwèé jalè ní iṣẹ́ ló fi ṣe náà. Ẹ tó bá ń jẹ́ Gilbert, ó ní òun sìn, ó ní Gilbert lòun jẹ́, ó lóun dẹ̀ ṣe ń jẹ orúkọ sí Gílí. Ó ní kí ni big deal? Ó ní ṣó fi ṣe fraud ni nǹkan àní. Jọ́ọ̀jì yẹn kẹrẹ, wọ́n ló burú bíi wèrè. Jọ́ọ̀jì yẹn ló ń bá mi jà pẹ̀lú Home Office ńjọ́ yẹn. Jọ́ọ̀jì yẹn ló ń jà fún mi. Kí ló dé tó ṣe rí bẹ́ẹ̀? Mi ní criminal record. Mo lòwe oníwèé lóòótọ́, iṣẹ́ ni mo ṣe, mi fi jalè, mi fi lọ ṣe fraud. Ṣé nǹkan tí mo sọ yé yín? Jọ́ọ̀jì yẹn ó dẹ̀ fún Home Office, ó fún wọn ní 7 days. Ó ní kí ìwé mi tẹ̀ mí lọ́wọ́. Ó ní tí ìwé mi ò bá tẹ̀ mí lọ́wọ́, ó ní wọ́n á tún sanwó fún mi pẹ̀lú ìwé mi yẹn. Fifth day ní lọ́ọ̀yà mi pè mí pọ́n ti fún mi ìwé. Am I communicating? Ẹ má gbàgbé, mo ti níwèé tẹ́lẹ̀ pẹ̀lú European Union route. Olórí burúkú. Ṣe rí mistake tí Pastor Tóbi kọ́kọ́ bẹ̀rẹ̀? Ó lọ gbé iṣẹ́ fún Nigerian lawyer. Ẹ má bínú, ẹni Nigerian lawyers tẹ̀ ń wò mí, kò ṣe gbogbo wọn ló mọṣẹ́ o. Nigerian lawyers, wọn kì í kàwé, wọn kì í empower ara wọn. Ọkọ̀ máa gbé kùgbàǹtì, wọn máa jókòó sínú ọ́fíìsì ni. Tí mo ti rí pé Nigerian lawyer ní daddy Pastor Tóbi lògàn, mo ti wọ pé problem ti wà. A ní lọ́ọ̀yà kan ní Manchester yìí, mi mọ́ London o. Lọ́ọ̀yà yẹn kọ́ pààyàn gan, tó bá dé kóòtù, ó máa win case yẹn. Ọlọ́run gbà fún lọ́ọ̀yà yẹn. Ìgbà tí mo ti mọ̀ ẹ́ pé, tí mo ti rí pé Nigerian lawyer, ṣé rí nǹkan tí mo dictate, mi sọ àwọn ọmọ tó bí síbí o, ṣùgbọ́n àwọn tó wá tó wá ṣe tó jẹ́ Nigerian lawyer nílùú yìí, wàláì, wọ́n win ní case. Ṣàṣà nínú wọn tó máa win ní case. Ṣẹ́ mọ́ wáyé? Wọ́n ní tí Nigerian lawyer bá ń sọ̀rọ̀ kóòtù gan, ó máa bẹ̀rù judge, unlike àwọn Asian, àwọn òyìnbó. Àní mo ní òyìnbó kan nílùú ìṣẹ́ kan, wọ́n ká ẹni yẹn pé ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn sẹ́. Ah, ó ti gbàgbé ọkọ lọ́yà wà ní fóònù mi. Ó dúró tán ní sẹ́. Wọ́n rí, mo sọ fún yín pé wọ́n rí CCTV. Bàbá yìí ọ̀ máa mú owó ló máa ná, ó wá lọ lódà. Ìjọ tí mo ti rí pé Nàìjíríà lọ́yà ní lọ́yà pásítọ̀ tó gbọ́n tí wọ́n pé eléyìí ò lè pass nǹkan kan, ẹ gbàgbé. Now, having said that, mi ní pásítọ̀ tó mi ò ṣẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ o, but wọ́n lè fojú àánú wò ó tó o bá tún máa slap UK government. Wọ́n ní ẹlẹ́fọ́ o, ó ní o, ó ní tòun ò ń ṣe tàkìtàn. Ìwọ tó ti wà, mo sọ ẹ pé Nàìjíríà lọ́ọ̀yà yẹn ló máa sọ fún pé fọkànbalẹ̀, olọ́mọ bí oníyàwó wọn á fún ẹ. Mo lè bẹ́ẹ̀ tí ayé mi tá bá pé tóbi sórí line. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Abẹ́ẹ̀gbọ́n, ìwọ tán ti ń wò tó ti ní case, ta ni ò bá tẹrí ẹ̀ sábẹ́ kí Davido kó tó lọ náwó fún Davido, àbí kí Daddy Freeze tó máa gbé kiri? Kò sẹ́ni tó mọ̀. Ẹ lọ wo followers ẹ̀ gbà yẹn gan. Followers ẹ̀ níjọ́ tó ó náwó fún Davido yẹn, ó skyrocket ni. Gbogbo wọn fẹ́ bá tó. Ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ Tóyin tí náà ní tí glam. Gbogbo yín tẹ̀ ń wò mí lẹ́ni, ọwọ́ epo láyé ń bá ní lá, ọwọ́ epo láyé ń bá ní lá. Yorùbá ní ẹdíjú kẹ ṣe bí ẹni tó kú, kẹwẹ́ ẹni tó máa sunkún. When you are, this is another ẹ̀kọ́ fún many of àwọn yẹ̀yẹ́ British àtàwọn olówó. You are always coming online for social media validation. Social media validation jọ pé ó máa ṣàkóbá fún ẹ lọ́jọ́ iwájú. Ọ̀rọ̀ ẹ̀, advice tèmi kọ́ ni fún Pastor Tobi. Pastor Tobi, sórí gbogbo àwọn tó kó mọ́ra yẹn, má sọ pé lówó kan tó fẹ́ lọ invest sínú Nàìjíríà o, máa lọ Ghana. Bó ṣe wà yẹn, tó o bá gbowó, tó o bá milk ẹ to the last, wọn ní fiẹ́lẹ̀ lọ́bìnrin lọ́wọ́ ìyá àdúrà. Pastor Tobi, this is coming from the place of love because you are somebody me personally I like. I don't know you, but mo rí bó ṣe máa ń ṣètọrẹ àánú, bó tẹ̀ jẹ́ pé owó mi mọ owó mi mọ́ṣẹ́ owó tó ṣe. Orí platform Daddy Freeze, ó ti ṣe give away 20 million rí. Pastor Tobi, the only advice I want to give you now, thank God Pastor Jerry náà ti wá sí ilé yín rí, mi mọ̀ nǹkan tó wá ṣe ń bẹ̀. Go on Altar of Fire or go to Pastor Dunamis Ọlọ́run yìí ń ṣe wonder. I saw one of your video when you said kí Ọlọ́run kó f off, ìpè ta lọ́lọ́run. Pastor Tobi, ó ti ṣe, ó ti kùnà sógo Ọlọ́run. Me personally, Nkechi Blessing, àwọn ẹlẹ́sìn òsì olóbùkún dédé, àwọn olóbùkún, wọ́n ti kẹ́sìn òsì wọnú ayé Tóbi, wọ́n ti dá gbogbo ẹ̀rú. Ẹ má ṣì mí gbọ́ o, Tóbi ní tiẹ̀ lọ́wọ́, ó nẹ́ṣẹ̀ tó ṣẹ̀ one week, but I'm telling you something. Wọ́n ń pe kinní kan ní pé sẹ́ àánú, àánú tó ṣògo lórí ìdájọ́. Mi ìfẹ́ morúkọ tí Home Office lè jẹ́. Tí Ọlọ́run bá gbé àánú ẹ̀ yọ, tí Ọlọ́run bá gbé àánú ẹ̀ dìde nínú gbogbo àwọn 12 tribunal panelists, èèyàn 12 ló máa wà níbẹ̀. Kẹ́mọ̀ pé mo witness wọn dáadáa ni, èèyàn 12 ni. Téèyàn 11 bá sọ pé no, téèyàn, sorry, téèyàn 11 bá sọ pé yes, téèyàn kan sọ pé no, no yẹn náà ni o. Wọn ní gba yes yẹn wọlé o. They don't do majority carry the vote there. Sitting yẹn sit. Am I communicating? Ó ti ṣẹlẹ̀ sẹ́mi ni. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Pity. I personally, I like you and I feel your pain because I was once in your shoes. Seek the face of God. Something happened to me today. I got a letter. I never expected what I got in the letter. But to God be the glory. Ọpẹ́ ló já sí. Ṣé lẹ́tà yẹn, nǹkan tí mo retí yẹn, ṣó affect me? Yes. But ṣé mo wear pain mi? No. I still come out. I still do the normal things I do until I got my letter today. Mo dẹ̀ fi gbogbo ọpẹ́ fọ́lọ́run. Ọba tó mú jáde nígbà táyé sọ pé ó ti tán. I personally will put your name in prayers. There's nothing God cannot do. I will never say never, Pastor Tobi. And entities, they have nothing to offer you. They surround you because of what they are milking from you, what they are getting from you. They have nothing to offer. Cut them off. Ibi àtọmọ lọ gbé lọ sí deportation camp ní Oakington. I have a story to tell. Fún yín. Mo sọ fún gbogbo yín. Ẹn tẹ́ ń bá ṣiṣẹ́, mo ń bọ̀. That not your friends. Be secretive with what you tell them. Ṣóyìnbó ń jowú ni? Yes, wọ́n ń jowú. Home office officer tó yẹ pé wà lórí salary ni. Even àwọn MP wá ń bíbà lórí salary lọ́wọ́. Ìwọ wá ń live flamboyant life yẹn and you want them to keep quiet. They will wait for you somewhere. They'll wait for you somewhere. And this is what is happening to PT now. Mi lè ṣiṣẹ́, mi lè gba benefit. Èmi ò tiẹ̀ gba benefit rí láyé mi náà. Ẹ lè ní káwọn tó ń ṣiṣẹ́ níbi tó ti ń ṣe benefit kan Google. Èmi ò gba benefit rí láyé mi. Torí ṣe ká jókòó ká má ṣiṣẹ́ yẹn kò mọ́ èmi lára. Tí n bá win lottery o, mo lè má ṣe o. Èlò ló fẹ́ fún ẹ? Everything about you will be restricted. O ò lè travel bó ṣe wọ́n ẹ́. Wọ́n máa bí ẹ pé bolo tí náwó ni. O ò lè ṣe nǹkan kan. Anyway.
So, what we've been told is that the guy is into cryptocurrency and forex. Maybe he's into some other things. I don't know. But the United Kingdom has not even gone deep into the part of his income. But they say there is fraud. And this is coming from the Charity Commission. When they looked into the books of the church, they were unable to get clear, visible connection between funds that went in and funds that went out. Some of them believe that this pastor used the funds to maintain his lifestyle, and he compelled the young people, those members of his church, to go take loan to open bogus businesses, establishments, and even told some of them to sell blood for those that cannot get loan. Not all of them are qualified for loan. He told them, go ahead, go ahead and get yourself to bleed to seed. A lot of them were competing among themselves. If you are in the United Kingdom and you live in some parts of the UK, you realize that competition is what they are known for. Everyone is trying to compete. The best shoes, the best watch, how fly, this Balenciaga, this and that. It's more of a competition. That's the problem, unhealthy in the United Kingdom. Everyone is trying to appear more of the competition. They are trying to compete with those in the United States. Oftentimes, youth in the UK are always looking up to the US, that lifestyle. They want to appear like, they want to dress like, they want to look like. Everyone is kind of competing and trying to look fresh. So he gave them that push, like, hey, you guys come and sow seed. Let us show this and show that as a pastor and a motivational speaker. What he did was to create, he started this thing like church. Then he started this kind of a kind of a reform, like a rehabilitation center where those that have been locked up for crime. He targeted, in fact, members of his church are melanated people. I mean, brown skinned people. He did pull some of them, give them a sense of but they didn't get these things for free. They had to go get money. They had to go get something done to bring to the church. So he was enjoying and enjoying and enjoying. The thing is that the investigation so far, they've not been able to nail him personally. He was so smart. He didn't include himself directly. All he did was to use his mouth to tell them to bring the money. And that's that. You cannot track or trace where the money went to. Like, you can't say he took the money. They could not nail him, but they knew that something is wrong. Morally, is wrong. But in the eyes of the law, they could not find evidence to nail him. That's how difficult it is. But the part of immigration, a lot of people have asked questions like, how was this guy able to get married? I don't think he got married. I don't think he got married. Maybe he got married, but not officially, because I don't think if you came in 2005 and your documents expired and they say you are married, how? It's not possible. I don't know how he got married, but maybe he was trying to hang himself, hook himself into the country with the child that he had. I don't know. But as it is, they said that he has gone to the tribunal and that is the final step of appeal. And when you look at the documents, okay, let's say report, the Telegraph, even though the Telegraph did dirty by associating his cousin, I think that guy is his cousin. That's not a good thing. Associating his cousin, the actor in Star Wars, that's bad. That's not supposed to be. And he was said to have tried to hook himself, not with his family, not with his child, although he said, according to European law, it's not good to separate family. And moreover, he said his life is at risk if he goes to Nigeria. He doesn't think that's the right thing to do. And also, he said he has influence, he has affected life positively in the UK. He has done work, and what he has done should be celebrated. In fact, if you listen to his video, he spoke at length about it. I posted that video and we talked about it. He talked and talked and talked, but the UK said they are not accepting it. He concluded in Yoruba, and he said, if they chase somebody from a place, it is still another place you will go to. It means that he has accepted, he has agreed that if push comes to shove, home sweet home. The question is this: what happened to him? Why didn't he stay low key, sort of? I think the guy thought about it. There is a possibility of me not winning this case. It's better I make money and make it real, real. Let me live my life. Let me make impact. I will not allow my status to weigh me down without achieving nothing. And talk about achieving money. He has achieved money. He has attained that popularity and he bought people. He bought their interest with money.